Summarize akhlaq fún wa ni pé alùsùnà ò ní ìwà rárá. Kàn bá mi mójútó àdìsí kan: alimuslimu mansalima almuslimuna min lisanihi wayadi. Ó kó gbogbo tí ń jẹ́ ìwà tán. Mùsùlùmí gidi, alùsùnà tààrà iná lálùsùnà tí gbogbo àwọn mùsùlùmí yòókù wọ́n mórí bọ́ níbi aburú ọwọ́ rẹ̀, wọ́n sì mórí bọ́ níbi aburú ahọ́n rẹ̀. Ẹ jàmáà, ṣe bẹ́ẹ̀ lórí àti sọ gíbà nísìn àti sọ dípìlẹ̀ ẹ̀sìn. Ọlọ́run mọ́ṣá tún wa ṣe. Kò sí ní ta fẹ́ máa fi súnmọ́ lọ́hùn mọ́ nísìn ju ká máa sọ̀rọ̀ ara wa lọ. Ayuhibbu ahadukum an yakula lahma akhihi maitan fakarihtumu. Ìjẹran ọmọ ya ara ẹni lẹ́yìn ìní kúrúbà tá lùsùnà fẹ́ máa fi súnmọ́ lọ́hùn nísìn. Àdánwò ńlá lélẹ́yìí. Jẹ́nbá ọ̀sọ̀ tọ̀rọ̀ sórí gbogbo tí ń sọ yìí, ìpìlẹ̀ rẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run tí ò lábùlà ló wà. Torí pé mo ti gba notice time ni, kò sí tí ń wí nísìn tí ò ní àyà kùránìyà tó clear. Àwọn àdìsí anabi sàlám ló gbé wá. Eléyìí sọ̀rọ̀ kọ́là ṣe kó mi ẹni tí ò bá àlá kìíní kankanlẹ̀ yà pé tó. Mo ní ìwà wa kò dáa rárá. Káṣá wà lẹ́vù pé aburú kan ò tọwọ́ wa ṣe yàn, ẹnu wa ò sì ṣe nìkan kan ní ṣùtá. That is the lowest level tá lùsùnà lè wà. Bàbá tí wọ́n fẹ́ gbé pẹ́ẹ́lí jù báwọn lọ, khairu nasi man yanfa'u nasa. Bàbá ti pọ̀ láǹfààní sí, tá a pọ̀ ní dáadáa sí fáwọn èèyàn, láàmú wa jura wa lọ bẹ́ẹ̀. Pẹ̀lú bàbá ṣe jura wa lọ sí láǹfààní lóore, láàfin mọ̀ wá jura wa lọ́wájú Ọlọ́run. Àràǹfààní kan tá a fẹ́ ṣe fẹ́ lòmíì mọ́, àfi ká máa bẹ̀rẹ̀ sí rẹ́ àwọn èèyàn láwọn. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ ká kíyèsí àárín yìí. Ìbára ẹni sọ̀rọ̀ láàrin wa náà, nínú hadisi tá nabi sàlám tá a bá ń sọ̀rọ̀ khutbatul haja, bá nabi bá fẹ́ ṣe speech rẹ̀, ó fẹ́ ṣe wútúbà ni, ó fẹ́ báwọn èèyàn sọ̀rọ̀ ni, àwọn àyà kọ̀ọ̀kan bẹ tí máa ń sábà tì síwájú. Nínú ẹ̀ ní yá ayọ́ alladhina amanu taqullaha wa qulu qawlan sadida yuslih lakum a'malakum wa yaghfir lakum dhunubakum, títí dé parí àyà wọn. Bí ò bá pàtàkì sẹ́sìn ni, ànábì ò ní mu ní bàdà pé kò ní báyàn sọ̀rọ̀ àfi kó sọ̀rọ̀ pé kúlù qawlan sadida. Kí làwọn ń pè ní qawlu sadid? Ọ̀rọ̀ tó ṣàǹfààní, ọ̀rọ̀ tó tura, ọ̀rọ̀ tó jóòtọ́, ọ̀rọ̀ tó má pọ́nlé dání. Sọmárì tafsiri kúlù qawlan sadida, tún bá mi wá lọ sínú àyà tọ́lọ́run tí ń sọ fún wa pé kulli ibadi yaqulu allati hiya ahsan inna shaytana yanzaghu bainakum inna shaytana kana lakum kó aduwwan mubina. Ṣé mi ò rọ? Ṣé bẹ́ẹ̀ náà ni ẹ lil insani aduwwan mubina. Ọlọ́run ọba ń sọ fún wa pé bá bàbára wa sọ̀rọ̀, àwa alùsùn náà ṣàǹbẹ̀ ní. Ọlọ́run ò sọ pé yakulu lẹ́tí hiya hasana tún, kò wí bẹ́ẹ̀ o. In tó sọ ni pé yakulu lẹ́tí hiya ahsanu, tafdil ní bẹ́ẹ̀. Kódà tó bá yẹ pé ká sọ báyìí ó dáa, ká tún sọ báyìí náà ó dáa, ká tún sọ lọ́nà kẹta náà ó dáa, àmọ́ kan wá dáa jù nínú mẹ́tẹ̀ẹ̀ta. Àṣẹ tọ́lọ́wọ́n bá pọ̀ ni pé the best of expression ni kò mọ̀ fi báwọn èèyàn sọ̀rọ̀. Kò sí bí èèyàn ṣe fẹ́ tẹ̀lé àyà yìí tí ó wà délé ebú. Kò sí bí èèyàn ṣe fẹ́ tẹ̀lé àyà yìí tí ó máa lákọ mórúkọ ẹgbẹ́ bàbá rẹ̀ lórí. Kò sí nù ya ẹlòmíì ó mọ̀ yóò wọ́n lè tún máa mú mi nísìnyí pé èmi advocate pé ẹ̀tẹ̀ láyé Ọlọ́run. Òun wá lè máa lọ mẹ́rin kọ́là ṣéwù kan wá nísìnyí tí ó fi di ti kọ́là tà á lánù. Bóò ní méjèèjì ṣe fẹ́ jọra? Ẹ̀yà lùsùn náà ṣe ń gbọ́, ọ̀nà tó bá dáa jù, tó rẹwà jù lọ́lọ́run fẹ́ kẹ́ fi bára yín sọ̀rọ̀. Nínú táàsì gbọ́dọ̀ mọ́ respect ní gbogbo ọlá tọ́lọ́run bá dẹ́nì kọ̀ọ̀kan. Àdìsí tó lálàáfíà ni pé ìdá àtàkùn Kàrímù qawmin fàákìrìmù. Bẹ́ẹ̀ Ọlọ́run bá dẹ́nìkan lọ́lá, gbogbo kómi tí ò bá rọ́ǹgì pẹ̀lú rẹ̀, àmọ́ Ọlọ́run ti pè é lọ́lọ́lá ná láàyè rẹ̀, ọ̀ràn yẹn ní kẹ́yìn náà pọ́nlé. Nínú tá a fi pọ́n èèyàn lé ni pé ó lọ́jọ́ orí, ó wà nípò, ó l'achievement. Gbogbo orú àwọn nǹkan wọ̀nyí kì í ṣe nǹkan tí èèyàn kàn máa ń dànù. Nínú tá a sì fi ń já lùsùn náà tá a ní problem sí lágbègbè yìí ni pé kò sí ní tá a lè sọ. Tá a bá ní Ká sọ òótọ́, òótọ́ téèyàn ó sọ tí ò ní ṣàǹfààní, Ọlọ́run ò ràn kó sọ. Ara yàkúlù lẹ́tí hi hasan nánu, ó sì sọ sọ́nà, jẹ́ kí kọ́ọ̀lù rẹ kó jẹ́ sẹ̀díd. Ara ìjẹ́ kọ́ọ̀lù sẹ̀díd ni wàgdúd min sọ̀tìkà wàlá tún sọ ir khaddaka linnas. Ó fẹ́ báyàn sọ̀rọ̀, countenance rẹ gan, bó ti ń Lùkù gan, jẹ́ kí humility ó reflect ń bẹ̀. Kì í ṣe pé kó o ru gàrá yìí kó mọ wá sọ̀rọ̀ sẹ́ni tó ju ọ lọ bí ẹni tí ò ní tìjú. Eléyìí ò sínú ìṣe wa, kò sínú ẹ̀kọ́ súnà. Al-ukhuwatul Islamiyya nínú kọ̀dọ́yà mu'asira tá n bá jà nísìnyí. Ẹ dákun torí Ọlọ́run, àṣẹ Ọlọ́run ọba ni pé wala tanaza'u fatafshalu fatadhhaba rihukum. Ẹ má pọ̀ níyapa. Kódà nu àyà mi, Ọlọ́run fẹ́ so mọ́ kèfèrí, wala takunu kalladhina farraqu dinahum wa kanu shiya'a. Ó fẹ́ lè jẹ́ pé tó close mọ́ kéèyàn ó ṣe kèfèrí pàápàá ní ká jẹ́ advocate of division, of schism within the ummah. Àṣẹ tọ́lọ̀ ń pa wá ní wa'tasimu bihablillahi jami'an wala tafarraqu. Ní ìdí ń sọ̀rọ̀ látẹ̀kan yìí, ǹjẹ́ tí ìgbọ́ kọ́là ṣéwù kankan báyìí lẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run pé kọ́là ṣéwù òwúlò máṣímí gbọ́ o? Àmọ́ gbogbo kọ́là ṣéwù tí ò ní wá yanjú Alukurani fún wa, tí ò ní yanjú hadisi fún wa, tí ò ní kọ́ wa ní àwọn nǹkan tá a lè má rí lórèfé nínú hadisi anabi àtọ̀rọ̀ Ọlọ́run ọba, àbọ̀rọ̀ Ọlọ́run àtàdísì anabi, kì í ṣe kọ́là ṣéwù tó wá ràn kan lọ́wọ́. Àṣẹ tọ́lọ́run ọba pa wá ni anabi ní la ó ń sọ̀rọ̀ ìkúwà ìsìlámíyà, ó bá débi látàbágàdú wà lá, ó kà ó kà ó kà, ó padà wá bá débi wàkúnú ìbádàláhì ìkhwana, ẹjọ́ mọ̀ ya masalul mu'minina fi tawadihim watarahumihim wata'atufihim kamathalil jasadil wahid idha ishtaka minhu udwun tada'a lahu sa'irul jasadi bisahari wal umma walhumma. Anabi lápèjúwe ara mùsùlùmí, báwa mùsùlùmí ti yẹ kárí láàrin ara wa, ńlápèjúwe ara ẹyọ kan ṣoṣo. Tí pààtì kan nínú ara yìí ń kérora, ẹ máa wòran, òkú wà nìyẹn, tààwùn. Àwọn pààtì yòókù wá pera wọn jọ. Bóyá eyín kan ní kérora ní kọ̀rọ̀ eyín ọ̀tún ní tó bírèèni ní commander chief gbogbo ara ní bírèèni ó bá command gbogbo ara yòókù. Ee, gbogbo ẹ̀yin èèyàn, important announcement: mọ́là eyín ọ̀tún ń kérora, I hereby declare and command, gbogbo yín ó yá, in solidarity, ẹ bẹ̀rẹ̀ rora. Fífà ó sì bẹ̀rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Bí ó bá ṣọ́ra, kò ju eyín kan lọ, ẹni wọ́n sì láì sílẹ̀ lẹ́, ó sì lè má lè rìn mọ́, yóò sì di bà, yóò dò tútù fún in solidarity for the rest part of the body. Bó ti yẹ kó rí fáwa mùsùlùmí nù, kí apá kan nu wọ́n kérora, kí gbogbo wọn.